Láyé wá, kí ló ń já bẹ́ẹ̀ lọ?
Kí láyé wà, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Bàrígà láyé wà, ṣẹ́ ti rí bó ṣe ń lọ.
If you wan know, ask your friend beside you. They go tell you the reality. Kò sí rọ́.
Rọ́bẹ̀ ṣe ti gbọ́, kò sí rọ́bẹ̀ o.
Reality, kò sí rọ́ńbẹ́.
Ọmọ bíbí Bàrígà ni mi tó bí mi láti kékeré tí mo tún dàgbà sínú ẹ̀, tí mo tún yìí máa jẹ́ chairman nínú Bàrígà.
Ẹ̀rẹ̀ sì ń represent lọ.
Ah, chairman mo èmi máa jẹ́ chairman next bí i next coming one, mi máa jẹ́ chairman.
Àwetí chairman, ẹ jọ, kí lórúkọ yín?
Orúkọ mi Fatai Ilémobóyè.
Ọlámídé Ìbàdàn ọmọ wa ni, Nice Alápò Méjì ọmọ wa ni, Lord of Ajasa ọmọ wa ni, Tony Tetula ọmọ wa ni, Minus Two aka Easy Plus ọmọ wa náà ni ó ti yé, Líkẹ̀s ọmọ wa ni ó ti yé.
Bàrígà láyé wá, ṣẹ́ ti rí bó ṣe.